Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wow, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ gbogbo dẹ́bà tí ń wò mí. Àdàbà sí òní. Wọ́n ganúlẹ̀, àwọn àáfàá ganúlẹ̀. Ó ga o, àṣà tuntun tó dúdú gbòde nìyẹn o. Wàsíù Àyìndé sọ pé àwọn àáfàá ganúlẹ̀, àwọn àáfàá kan wá ń bínú. Ẹ gbọ́ sẹ́yìn àáfàá wa ganúlẹ̀ ń bẹ̀ ni. Ẹ wọ́n pè yín síbi olókùú, ilé oníkòmọlẹ̀ ń lọ, tí ó jọra wọn. Ọ̀tọ̀ níbi tó kú kú sí, ọ̀tọ̀ níbi tó ti fẹ́ sìnkú, ọ̀tọ̀ níbi tẹ́ ń lọ. Ẹ ṣé Wàsíù Àyìndé ń ṣe bẹ́ẹ̀ dé ni? Ó wá ní ẹja núlẹ̀ nígbà táwọn iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe nílé olókùú níbi tó kú kú sí, ó wà ń bẹ́ẹ̀ lọ ṣe. Àwọn wútúbà tẹ́ máa ké sí ibẹ̀, ó yẹ kẹ́ lọ́ọ́ ké sí ẹ lọ́ọ́ ṣe yẹn. Àwọn àdúrà tó yẹ kẹ́ lọ́ọ́ ṣe síbẹ̀, ẹ lọ́ọ́ ṣe yẹn. Iyì tó yẹ kí òkú yẹn gan ní wípé òkú yẹn mọ àwọn àfáà yìí, kí ni òkú yẹn ò tètè ní. Èyí tó yẹ kẹ́ lọ síbi òkú, ẹ wá gbalẹ̀ Wàsíù Àyìndé lọ, ẹ wá lọ jókòó síbẹ̀. Ó wá ní ẹganúlẹ̀, inú wa ń bí yín. Ṣé ẹ̀ganúlẹ̀ ẹ? Ṣé ẹ̀ganúlẹ̀? And let me tell you something. Ohun tí ó lè mú kí Wàsíù Àyìndé bẹ́ẹ̀ yẹn kó máa tákù àwọn àfáà yẹn kò ju pé ọ̀pọ̀lọpọ̀ atrocity, ìwà òṣì táwọn àfáà yẹn ti wù, ó pọ̀ lọ́wọ́ Wàsíù Àyìndé, ó pọ̀ lọ́wọ́ irú tiwa iná. Ẹ wá ní pé kí n àbí wẹ̀yìn tá ẹ̀yin àfáà tá a bá ń wò lókè lókè, at the end of the day, ká wá lọ ká nǹkan burúkú mọ́ ẹ lọ́wọ́ tá ò tiẹ̀ expect pé ẹ lè ṣe. Ẹ wá ní kí n máa kó lè respect yín mọ́. Ẹ ti lost respect yín from that area. Ìyẹn àfáà kan wá ganúlẹ̀, ẹ wá ní àṣà, ẹ wá tún ní kó apologize. Àbẹ́rẹ́ ibi lẹ́nu tẹ́tọ́, ó tún náà wò lè apologize. Kí lẹ̀ wá lọ? Ṣé ibi tó pè yín sílẹ̀ lọ yẹn? Ṣé ibi tó kúkú sílẹ̀ lọ yẹn? Ẹ̀yin àfáà wa, ṣé ibi tó kúkú sí, ṣé bẹ́ẹ̀ lẹ́ lọ? Ọwọ́ ní ẹ̀ganúlẹ̀ bíi gáúsù. Ọláwọ̀ àfáà ganúlẹ̀ bíi gáúsù, orí wa ń ta yín. Bó ti ẹ̀rọ kan nínú àwọn àfáà yẹn ń ṣe ló ń lọ báyìí, ń ṣe ló ń ó ti sọ pé àwọn máa control òun. Ó ń gara, ó wú lọ, ó tẹ́bọ̀, wú lọ, tẹ́bọ̀, wú lọ, tẹ́bọ̀, wú lọ, tẹ́bọ̀, wú lọ, àbò orí ń ta yín. Gbogbo ẹ̀yin àfáà tàbí èèyàn Ọlọ́run tí ẹ bá ti lè lost respect yín lọ́wọ́ àwa tá à ń gbẹ́kẹ̀lé yín tàbí tá a bẹ̀rù Ọlọ́run látara yín, wà láì ẹ ti sogo yín nù, ẹ ti sọ ayé yín nù, ẹ ti sàlẹ̀ kíámà yín nù níwájú wa. Kò sí tẹ́ ẹ lè ṣe tó lè yẹ kí ni tó lè jọ wá lójúmọ́. Àbí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà kan là á lọ sọ́dọ̀ wọn lọ gbàdúrà, at the end of the day, Harisu la máa parí ayé wa sí. Kí ni mo pè Harisu? Ó dàbọ̀ jẹ́. Àti fún ti Alhaji Wasiu Ayinde, ẹ̀yin náà ẹ gbọ́ ti yín o. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń wọni lójú ọ̀nà tí wọ́n tiẹ̀ mọ̀ bóyá à ń kọjá. Ìwọ tó dáná oúnjẹ tó ráwọn èèyàn wá bẹ́ẹ̀ jẹ́, ó jẹ́ dúpẹ́ tiẹ̀. Àìmọye olówó kan ló dáná tiẹ̀ tó rèèyàn kan ṣe kíni, tó rèèyàn kan wà ń bẹ̀. Ipòkípò tá a bá wá wà láyé yìí, fúngbà díẹ̀ ni, kò sí ta máa jẹ tí ò ní tán, àfọlá Ọlọ́run. Ẹ̀yin náà ń ṣe òkú ìyá yín, ẹ̀ ń pín pankẹ́rẹ́ láwọn èèyàn lọ́wọ́. Àwọn wo ni wọ́n fẹ́ nà? Even káwọn afọ́jú, àwọn arọ́ wá síbẹ̀ lọ́jọ́ yẹn láti wá jẹun, wàláì ládàtẹ́ máa gbà ó máa pọ̀ ju gbogbo béèlì àwọn tó ná béèlì rẹ̀ rárára owó tí ó tán. Ẹ́ káwọn afọ́jú, àwọn arọ kọ́ wá síbi òkú yẹn wá jẹun, ẹ máa ní ládá tó pọ̀ níye ju fẹ́fẹ́rítì tí wọ́n ń ṣe yẹn lọ. Ẹ wá ń pín pankẹ́rẹ́ láwọn èèyàn lọ́wọ́, ẹ tún ń bọ̀ bí kan báyìí, tún ṣojú báyìí, ojú bí ojú ẹkùn ń wọn wọn gbọ́dọ̀ máa pè yán pé àbí fúnra dàdàdà pa ó burú, ó ya wèrè kọ́ńtà wa tí wọ́n máa wo àwèrè, máa wo àwèrè. Ìwà téèyàn ọdọ̀ pé òun mọ̀ ọ́ wù tí ó ń pé òun fi yẹ kíní irú wà inú bí ìwà yẹn náà lọ́ máa ti padà mú yàn tó bá fẹ́ mú yàn tọ́jọ́ kan. Ohun téèyàn rò pé èèyàn mọ̀ ṣe yẹn nínú ọkàn yẹn, ibẹ̀ láyé máa ti padà mú yàn lọ́jọ́ kan. Ṣé èrò kó mi já? So alàgbà daddy wa Wasiu Ayinde, dẹ́ẹ̀dẹ́ o, dẹ́ẹ̀dẹ́. Ẹ̀yin náà tún wo bẹ̀yẹn tó ń pe odindi president ìlú wa pè yín. Ẹ lè sọ pé ẹ mọ̀ pé èèyàn yẹn fídíò yín náà. Ẹ lè sọ pé ẹ mọ̀ ẹ.
Ẹ wá ń ṣe ẹ náà díẹ̀díẹ̀, dẹ́ẹ̀dẹ́mirawọ́, dẹ́ẹ̀dẹ́mirawọ́. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ẹ wo irú àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn yín yẹn ń sìn, táwọn bá wu, tó bá gbẹ́, tó bá gbá irú wà tẹ́ ń wù yẹn, tó bá gbá mú, tó bá wù sí yín, báwo ló ṣe máa rí lára yín náà? Ẹrú wà tẹ́yìn ń wù sí yẹn, Aláàjì wa, tí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn yín tó bá wu irú wà yẹn sí yín, báwo ló ṣe máa rí lára yín? Ohun tí ẹ bá lè gbà kí wọ́n ṣe sí yín, ẹ má ṣe é séèyàn, nítorí ọjọ́ àlèkè àhámà ni. Nǹkan tí ò bá lè ṣe gbà kí wọ́n ṣe sí ẹ, má ṣe séèyàn, nítorí pé nígbà tí wọ́n rò pé o ní agbára, o ní priority láti ṣe fún ẹni tí ò lè ṣe fún ẹ padà, gbọ́ mi dáadáa, ẹni tí ìwọ rò wípé kò tó nǹkan kan máa padà gbé ẹ ṣubú lọ́jọ́ kan, bí ọjọ́ tí Dáfídì gbé Gòláyàtì ṣubú. Gòláyàtì ò mọ̀ pé Dáfídì ló máa gbé òun ṣubú. Dáfídì ọmọ kékeré náà ní Gòláyàtì lágbára, ó ṣubú àbó ṣubú? Ọlọ́run má jà ṣubú. Ẹ jọ, gbogbo wa, gbogbo ibi tá a bá ti ń ṣe báyìí, ẹ jẹ́ a máa ṣe díẹ̀díẹ̀. Àwọn kan ń bọ̀ lẹ́yìn wa tó máa ṣe jù wá lọ. Ire o.